Ẹ kú déédéé ìwòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa assumption tá a máa ń ní pé ọkùnrin nìkan ló máa ń na obìnrin. Àwọn obìnrin míì náà, wọ́n máa wà physical pẹ̀lú ọkọ wọn or boyfriend wọn, even family members. And a lot of this aggression stem from psychological problem, because ẹni tó bá lè rorí pé, ah, tí n bá ṣe èèyàn kan léṣe, mo lè lọ sí jail fún, wọ́n lè fine mi àtìmọ́lé, èèyàn tẹ̀ lè wà ní jail fún ẹ̀wọ̀n gbére. But ẹlòmíì, wọn kì í lè ronú. Tínú bá ti bí wọn báyìí, wọ́n wà aggressive ni, tó yẹ pé nǹkan tó bá rí lọ́wọ́ wọn, tó bá wà lọ́wọ́ wọn, wọ́n lè là á mọ́ èèyàn. Àìmọye obìnrin tó ti ṣe ọmọ léṣe, àìmọye obìnrin tó ti ṣe family members léṣe, àìmọye obìnrin tó ti ṣe ọkọ wọn léṣe. But ọkọ ni mo fẹ́ sọ lónìí, because by me, a máa ń believe pé àwọn ọkọ wa nìkan ló máa ń nà wá. Àwọn obìnrin míì náà wà brutal nínú relationship, and sometimes, not that I'm encouraging pé kí èèyàn na obìnrin, ìgbà míì wọ́n ní láti nà wọ́n gbà míì. Mo sorry láti sọ bẹ́ẹ̀, because it takes two nígbà míì láti jà, but èèyàn kan ló máa bẹ̀rẹ̀. Ẹ méjèèjì ò lè bẹ̀rẹ̀ ìjà yẹn lẹ́ẹ̀kan náà. Ó lè jẹ́ ọkọ ló máa bẹ̀rẹ̀, tí obìnrin yẹn náà á wá ti sọ, á ní mi ìgbà mọ́. Ó lè jẹ́ obìnrin ló máa bẹ̀rẹ̀, tó máa wò pé bóyá torí ẹlòmíì, stature wọn ó ju tọkọ wọn lọ, wọ́n believe pé àwọn lè na ọkọ wọn, so kọ́kọ́ wọn tó sọ nǹkan kan, wọ́n á ti gbé gbàtí fún un. Ẹlòmíì dẹ̀ rí pé ọkọ òun kò like wàhálà, bó wọ́n máa intimidate ẹ̀. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dá. Mú kan ní kí n sọ̀rọ̀ ni. Àwọn obìnrin, a ní láti ní sùúrù fọ́kọ wa. Kì í ṣe pé kíyàn ní sùúrù ọ̀dẹ̀, but don't be the first one láti máa gbá ọkọ ẹ létí, láti máa yaṣọ mọ́ lára, láti máa bú gbogbo àwọn ẹbí ẹ̀. Ẹlòmíì, ọkọ ẹ̀ ò lè sọ̀rọ̀ kan láàrin ilé, ó máa sọ mẹ́wàá ni. Ẹlòmíì, ọ̀rọ̀ tí ọkọ ẹ̀ bá sọ kò kàn rárá. Nǹkan tó ń bá fẹ́ ṣe ló fẹ́ ṣe. Wọ́n fẹ́ ra ilé, òun ni ó máa sọ the last thing. Ilé tó fẹ́ rà, wọ́n fẹ́ ra mọ́tò, òun ló máa sọ the last. Wọ́n ṣe máa train àwọn ọmọ, òun ló máa sọ the last. Wọ́n wá gba responsibility ọkọ lọ́wọ́ ọkọ ńgbà míì. Ọkùnrin mi náà lè gba responsibility ẹ̀ tó bá ṣojúṣe ẹ̀ financially sílé, tó kì í gbélé, tó ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú ọmọ. But ọkùnrin míì, wọ́n ń tọ́jú ilé, wọ́n ń tọ́jú ọmọ, wọ́n ń tọ́jú everybody. Obìnrin yẹn náà wọn ò ní nítẹ́lọ́rùn. Wọ́n máa nag ọkùnrin tó yẹ pé wọ́n á nag ẹ̀ títí títí, yẹn máa lọ ṣàṣemáṣe ńgbà mí, á lọ fẹ́ obìnrin míì síta. And ìyẹn kọ́ ló máa sọ ẹni solution problem tó wà nílé, because another problem ló tún create síta yẹn, because I've seen a lot of men náà tó yẹ pé wọ́n fi àwọn obìnrin tó wà brutal sílẹ̀, wọ́n tún wá lọ ṣàgbákò double the brutal níta. Ọlọ́run máa mú gbogbo wa. But pé ọkùnrin nìkan ló máa ń na obìnrin náà, obìnrin míì náà máa ń na ọkọ wọn. I've seen a lady, mi ì lè gbàgbé, bàtà ṣì ń gbé ní Ìbàdàn máa yóò ní printing press lẹ́gbẹ̀ẹ́ ilé wa. Ìyàwó ẹ̀ máa ń nà ṣeré ni, because ìyàwó ẹ̀ ṣe fìrìgbọ̀n, òun rí bí ẹran orí rẹ̀ sí báyìí, ológìní bí ọ̀rọ̀ jìyà jẹ̀bá ní ológìní kó má lọ pọ̀ lọ́tẹ̀rẹ̀. Tí obìnrin bá na ọkọ ẹ̀ tó ń gbà míì, ọkùnrin ò kí ń lè lọ síbi iṣẹ́, kò kí ń lè open printing press ẹ̀ yẹn for many days, ló máa fi wà ní dùbúlẹ̀ àìsàn. Ọlọ́run má yẹ ká lọ gbé nǹkan tó máa ju tiwa lọ, bọ́ yẹ ká ṣe jẹ́jẹ́. Òkun kò kún wó ruru ká wàá ruru. Ìgbà míì, ẹ̀ méjèèjì ẹ̀ lè burú pọ̀ nínú marriage. Kì í ṣe pé kíyàn máa kíyàn gbàgbàkúgbà ni mò ń sọ o, but some people, they don't have respect. Wọn ò gbé wọn raná rárá rárá ni. Ẹlòmíì, wọn kọ́ wọn, wọn ò gbẹ̀kọ́. Ẹlòmíì, wọn ò kọ́ wọn, wọ́n dẹ̀ gbẹ̀kọ́, wọ́n dẹ̀ tuntun ra wọn kọ́. Ọlọ́run má mú gbogbo wa. But upbringing ó ṣe kókó. Ibi tó bí wa sí ó ṣe kókó gbà míì. Ọlọ́run má mú gbogbo wa. But mú kan ní kí n fi sọ̀rọ̀ pé kì í ṣe ọkùnrin nìkan ló máa ń na obìnrin, obìnrin míì máa ń na ọkọ wọn. I've seen it before, tó yẹ kó ọkùnrin ó dákẹ́ fóbìnrin yẹn ni, ó súnmọ́ báyìí, ó gbé fọ̀tí fún ni. Àìmọye obìnrin, kí ọkọ tó sọ̀rọ̀, á ti bú gbogbo ilé, á ti bú ìyá, á ti bú bàbá ẹ̀.
Then tí wàá kó jẹ́ the first one tó ń bú ẹbí ọkọ ẹ, ṣé o fẹ́ kí ó gbẹnu ẹ̀dá kẹ́ni kó má bú tiẹ̀ padà? Because I don't know. Bí èèyàn bá bú ilé mi, màá bú ilé ẹ̀, màá tún bú ọ̀nà ẹ̀ tó bá ti pin mí lẹ́mìí. Kì í ṣe pé mo encourage pé kọ́kùnrin ní obìnrin o, but sometimes tóbìnrin bá ti wà toxic jù, the best thing pé kó mú ẹ̀mí ẹ̀ kúrò ńbẹ̀. Bá ṣe advice àwọn obìnrin kó mú ẹ̀mí wọn kúrò ní ọ̀dọ̀ ọkọ tó máa pa wọ́n, tó máa lù wọ́n pa. Likewise, àwọn ọkùnrin míì, torí àwọn ọmọ wọn ló ṣe ń dúró. Àwọn obìnrin míì náà, torí àwọn ọmọ wọn. That's why you see so many men báyìí tó yẹ pé tó bá ti fi ìyàwó wọn sílẹ̀ báyìí, wọ́n lè má rí mọ́. Wọ́n á wò pé ní orí yóò dilé ni. Wàá tún rẹ́ lòmíì náà tún lọ ṣàgbákò ní tó tún wá burú ju ìyàwó ẹ̀ lọ. Ọlọ́run ò ní mú gbogbo wa o, but ìjà kò ń bímọ re, because wọ́n bá lọ nùyàn pa, olúwẹ̀ máa lọ sí jail forever mà ní. Wọ́n á sọ freedom ẹnu torí inú ń bí ẹ. Ignorance of the law is not an excuse. Gbogbo nǹkan tá a bá ń ṣe láyé, ká máa wò pé kí ni repercussion yẹn, kí ló lè jábọ́ látẹ̀yìn ẹ̀ wá. Kì í ṣe pé ìgbà tí wọ́n bá yọ gbóngbó tó yọ kùmọ̀ tìyàn ló máa fẹ́ make nǹkan tó fẹ́ ṣe known to them, and you can't force anybody to do whatever you want them to do. Sometimes you can force them earlier, but tó bá yóò máa sọ àwọn náà, because there is a limit to human endurance. That's why wọ́n máa wo obìnrin míì aláwọn ò lọ́kọ, ta ló fẹ́ gbé Tyson sílé, Holyfield, Muhammad Ali, ta ló fẹ́ gbé wọn sílé tó yẹ pé kò sí nǹkan sọ́kùnrin ẹ lè ṣe? Obìnrin máa destroy gbogbo ilé nítorí ń bọ́kọ jà. Ó máa lọ sísàlẹ̀, á fọ́ mọ́tò, á slash tires, á bọ́ sókè, á slash gbogbo sofa nulẹ̀, á fọ́ TV, á bọ́ sí di jewelry ọkọ ẹ̀, á bàjẹ́, á bọ́ sí di aṣọ, á da bleach sí. I've seen it before. Ìyẹn psychological problem ní lèmi kà sí, because o lè destroy nǹkan tó yẹ pé tójú ẹ bá wá lẹ̀ ń ṣe tí màá máa wá owó tẹ máa fi rà á. Bí o bá péyàn kí wọ́n kúrò níbẹ̀, wọn ò bí wa pọ̀ bóyá ká bọ̀wọ̀ fúnra wa. Nǹkan tá a bá ní gbà, ká má ṣe fúnra wa. Ẹ jẹ́ ká jáwọ́ ká máa intimidate ọkọ wa nínú ilé tó yẹ pé màmá bá láti wá sílé. Ẹlòmíì ló máa ń kó bàtà ọkọ ẹ̀ síta láti lọ ṣe ṣìnà, because ó fi lọ́kàn balẹ̀. Tó bá ń bọ̀ nílé báyìí, ọkọ ẹ̀ máa kó sókè ní pé kí lòun lọ bá nínú ilé yìí. Ayé máa máa já, a máa walk on eggshells. Ṣó wọ̀ tẹ̀ ká wá kọ́kọ́ wa láyà jẹ, ká wá sọ di ṣùbẹ́rù àti gbàgbé pàrọ̀ náà bí ọmọkùnrin? How will you feel tó bá witness ìyàwó ọmọ ẹ, kọ́mọ ẹ tó sọ̀rọ̀ kan kó ti gbé fọ́tì lò? How will you feel? Tó máa tẹ́ ẹ lọ́rùn? Àní nǹkan míì ká máa ń ṣe, ẹ̀ṣẹ̀ ni. Ẹ jẹ́ ká jáwọ́ nú ẹ̀ṣẹ̀. Kó tábà nígbà, ẹ má jẹ́ ká ṣe fọmọlàkejì wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ. Peace out.